Ti gbàdúrà pé nǹkan tí mo face lọ́dọ̀ Ṣẹ́gun Ògúngbè, àwọn ọmọ yẹn á face ẹ̀. Ìfúnra yín tẹ jẹ́ obìnrin tẹ́ ń bully mi jù yẹn, ẹ máa face ẹ̀ pẹ̀lú ọkùnrin tẹ bá yín lágbára Ọlọ́run. Kí ló dé? Kí ni mo ṣe mú èso last time yẹn pé MC Olúọmọ ló ṣe party fún mi? MC know nothing about my party. Wọn ò fún mi ní 1,000, not until alẹ́ ọjọ́ party mi tí wọ́n dé Òṣogbo. Alẹ́ party mi kò látọ́ dé Òṣogbo lèmi àti kọ àwọn committee mi lájọ lọ bá wọn náà ṣe fún mi lówó tó fún mi. Kí ló ṣẹlẹ̀ gbogbo náà? Depression is real. You guys don't kill me, ẹ jọ̀ọ́. Ẹ má pa mí fáwọn ọmọ mi. Kí ni mo ṣe fún yín? Do you even know what I went through when I'm with him? Ṣé ẹ mọ̀ nǹkan tójú mi rí ni ẹ̀ẹ́dẹ̀jọ́ torí Ọlọ́run? Last time tí Gistlover gbé mi after my mom final burial, I even message Gistlover, mo lọ sí díẹ̀, mo lọ send message pé Gistlover, if you want to, tó bá fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yìí, just come to me. Why are you saying nǹkan tẹ́ ẹ mọ̀ now? Why? And olórí burúkú Bukky Jesse náà, bó ṣe lọ sọ orí burúkú nìyẹn tó bẹ̀rẹ̀ sí ní ṣépè fún mi, tó ń bú mi. Nǹkan tó mọ̀, tó mọ̀ anything tó ṣẹlẹ̀ nínú family yẹn. You don't know anything. Ah, obìnrin dẹ̀ ni wọ́n náà, Bukky Jesse. And people keep saying that she don't talk, kí n má sọ kókó, kí n dákẹ́, kí n dákẹ́. Ṣé mo dẹ̀ máa dákẹ́, mo dẹ̀ máa para mi sínú ilé ni? Why all this? You guys should leave me alone. Ẹ jẹ́ kí n ṣe yá àwọn ọmọ mi náà. Ṣọkùnrin tí ò care fún mi, tí ò respect mi, lẹ́fẹ̀ẹ́ kí n jókòó tì. Ìgbà tí mo ti rí everything tó ń ṣẹlẹ̀, mo rí pé okay, good. Nǹkan tó ń ṣe lélẹ̀ inú ilé mi, ó lè lọ ṣe ń ta. Why in my house? O tún wá ṣe ilé mi, mi ò lè ṣe, mi ò lè bẹ́ẹ̀ cope mọ́. Ṣé ẹ̀ṣẹ̀ wà nù yẹn ni? Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi torí Ọlọ́run. Ṣé kí n máa pretend kí n pé bẹ́ẹ̀ mo love ẹ, kí n má love ẹ mọ́ ni? Kí n máa bá fi fake love lèmi ò lè ṣe, mi mọ́ bó ṣe pretend. Àwọn obìnrin tó pọ̀ máa ń ṣe tó máa pretend, tó máa pa ọkọ wọn dànù. Mi ò lè ṣe. Because mo ò ní kó má ṣe ṣìnà, mo ò ní kó má ní girlfriend, it's not concern mi, kò kàn kò sí kò tó kan ayé mi pẹ̀lú yẹn. But why inú ilé mi? Ṣé àwọn tó ń ṣe, àwọn tó ọmọ ọlọ́mọ tó ń bá sùn lémi yẹn, àwọn ọmọ ọlọ́mọ tó ń mú lẹ́sùn lémi yẹn, ṣé kó pa mí dànù ni? Àbí kó pa àwọn ọmọ mi dànù? Kí ni mo fi wá jẹ̀bi? Ẹ̀yin obìnrin lè dẹ̀ ń ṣerú nǹkan ìjọ, ẹ̀yin obìnrin kókókókó lẹ́ ń bully obìnrin ẹgbẹ́ yín jù. Why here? They stop it now. This is not good enough. You guys should stop all this. Stop. Respect me and you want me to die there. Kí ló ṣẹlẹ̀? After my mom final burial ni mo rí tó ti lọ grand interview tó ti ń ṣe oríṣiríṣi nǹkan. Nǹkan tí mi ò sọ, tí mi ò ṣe, and àwọn family ẹ̀ náà dẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. They know how much mo yẹ try tó ní family yìí. Àwọn family yẹn mọ̀ Ṣẹ́gun. Àdàbí ló kù, àdàbí tó ẹ pé nǹkan tí mi àti ẹ fi separate, tó ẹ pé kò ṣe wọn ló fà ló kù, àdàbí ló kù, because I always, mo máa ń sọ fún ẹ pé ṣé o ṣe mí, kí ló ṣe fún mi? Because mo rí pé hatred yẹn ti fẹ́ máa wá lára mi àtẹ, and I called the pé Ṣẹ́gun, okay, kí ló ṣe fún mi? Why tí mo fẹ́ máa hate ẹ? What happen now? Olóòṣe kankan fún mi láì mọ̀ kúwọ́ kankan ló ṣe kan lè kó ẹ̀dá tó dọ̀bù aláyẹ̀ sílẹ̀. Kí ló dé? Ṣó fẹ́ pa mí ni? Kí ló ṣẹlẹ̀? Ó dẹ̀ play pity card ní social media kí mo lè máa rò pé okay, you are a calm guy, bẹ́ẹ̀ mi ni mo jẹ̀bi. Wọn dẹ̀ mọ̀ kúwọ́ kankan ló fún wa rẹ̀ dáwọ́ la sílẹ̀. Ṣé kí n kú sọ́dọ̀ ẹ̀ ni? Ṣé mo try fún ẹ ni? Ṣé wọ́n lọ fà? Mo ti, I'm a producer. Mo ti produce like four movies, like five movies kí tó mọ̀ ẹ́ rárá. Ìgbà náà wọ́n gbé pé ọmọọṣẹ́ ẹ̀ ni mí. Ibo lèmi àti ẹ̀ ti mọ àti mo tọmọṣẹ́ ẹ̀? Why? Why are you lying? Owó tó yẹ kó bọ́ta kó sọ òótọ́ ọ̀rọ̀ pé okay, this is what is going on o, this is what happened o. Kó tẹ̀ka láti protect me. Oh, protect me. Ọjọ́ birthday olú MC Olúọmọ, mo expect pé kó lu MC happy birthday because bẹ́ẹ̀ ṣe máa ń lọ ayé every year nìyẹn. MC wọn lè máa lù ẹ̀, ìwọ náà lè máa lò wọ́n. Why now tó wá change táwọn èèyàn accuse me ló wá stop láti máa lu MC? Ṣó fẹ́ kó ojú kọ́rọ̀ kó real ni?
Good people. MC ò mọ̀ kankan nípa party mi náà. MC ò ní wọn ní 1,000 pé mo ṣe party. It's only my godfather that helps me. Nobody else. But I don't want to talk. Ṣẹ́gun fúnra rẹ̀ mo pẹ́ mo fẹ́ ṣe bẹ́ẹ̀ àmọ́ sí mi náà. Kò ṣe kó sọ fún mi pé, "Okay, this is what I have o. Okay, Wunmi, for the sake of my children, yeah, I'll give you this. I'll donate this." You are not. Ó bẹ́ mi bẹ́ẹ̀ mi, he has been begging me to come back and I said Ṣẹ́gun kò lè work because tí bá ní, ah, why tẹ̀ ṣe báyìí náà? Ṣé kí n máa pretend love ni? Kí wọ́n máa bọ́ta kí n máa ṣe ránu. Àwọn tó bá fẹ́ ṣàbòsí ló kù. Ẹ mọ̀ dájú pé gbogbo ìgbà tí mo wà pẹ̀lú Ṣẹ́gun Ògúngbè, ẹ lè gbọ́rọ̀ mi ń ta, even social media ò lè, ẹ lè sọ anything pa mi because, ah, oh my God, you guys should please stop. Ẹ jọ̀ọ́, obìnrin tẹ́ ń wò yìí, ó máa ń ṣiṣẹ́ 24/7. I always work. Kí ló ṣẹlẹ̀ gangan náà? Ṣé tóbìnrin bá sọ pé ọkùnrin pé òun ò ṣe mọ́, ṣáyé ti parẹ́ ni? Ṣé kò lè move on pẹ̀lú life ẹ̀ ni? I'm an adult tí mo lè ṣe kó tó bá wù mí nà ó. Ṣé ẹ rò pé mo ya wèrè ni? So màá tún torí nǹkan tí ò sí, màá dẹ̀ lose home mi. Káṣẹ̀ ní pé mi àti Ṣẹ́gun ò tí ì ṣe ní tàbá àti ìṣe wọn kò tí ì tọrọ mi, no, kò sí anybody tó fà mí lé lọ́wọ́ àti ìwọ ẹ̀dá àti ìṣe anything. Okay, so mo ti wá bímọ síbẹ̀, so màá dẹ̀ fẹ́ wò pé kí n kúrò just like that. Ẹ máa tọ́ láti máa ṣe findings yín gangan kẹ́ ẹ tó máa sọ̀rọ̀. You guys should stop bullying. Depression is real. Ṣé tẹ́ bá pa ogun wa tó ń ṣọ́ra yín máa balẹ̀ ni? Ṣọ́ ṣépè fún yín ni? Àbó lórí burúkú ni gbogbo yín ni? Why all this?